Ò sí lábẹ́ ọba kan àfọlọ́wọn ọba. Alọ́ba àwọn tí ó lọ jù mí lọ lẹ́yìn Yorùbá níbo ó dà àbí àwọn yìí dàrú àbẹ́ ìgbádùn àbí à ń sí ẹ̀rẹ̀ àbúrò agbọ́nà lọ. Ó sì pé kí ní gbogbo alágbàṣẹ adé pẹ̀lú baba ńlá wa, kì í ṣe pé ẹnìkan kò gbé adé lólùwò lórí o, Olúwo ló gbádé lé àwọn èèyàn lórí. Wọ́n ọba tó ọba mọ̀, kì í ṣe pé ìgbéraga o. Wọ́n tó ọba fẹ́ jẹ́ ọmọ ọba ẹrú, ẹ̀kọ́ lọ́mọ ṣẹrú. Ọba bá jẹ́ ọmọ ọba tó ọba mọ̀ pé ibì kan ló ti gbadé, ìwọ ni ọlọ́bẹ̀ kọ́ bí ẹni náà tó lọ́ládé mẹ́mọ́ ló náà ti gbà bóyá ibì kan náà kọ́ láti àbẹ́nìkan jẹ́ Odùduwà nù, àbọ̀mọ ọmọ ọkọ ní gbogbo yìí. Ṣé ìwọ Odùduwà dà? Ọmọ àbẹ́ ìwà gbọ́ kan àìlè láìkáyè kò jẹ́ kẹ́lò ní ọmọ àwọn agbọ́n Ọlọ́run ló sì gbọ́n wa. Bẹ́ẹ̀ ni mo kí ní púpọ̀ tí ẹran ní.